Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be
some of the allegations levied on late Folusho Olayinka by Dorcas Adeyinka. Nínú prelude tí mo show láàárọ̀ yìí, tí mo ṣe láàárọ̀ yìí, I am very certain that some of you already know where I am coming from. I know some of you would reason to àwọn nǹkan tí mo sọ láàárọ̀ yìí. Them about. I'm so very sorry. Not tonight. Not tonight. I thought I have all the connection intact. Anyways. Is there volume now? Oh, so sorry, no voice. Ṣé tí voice ti wà báyìí? Let me check my other phone. Ṣé voice ti wà báyìí? How about now? How about now, guys? Ṣó ti wà báyìí? Because I can hear. How about now? How about now, guys? Ṣó ti wà báyìí? Because I can hear. How about now? I'm not seeing comment again. It's okay now. All right. Thank you so very much. I apologize for that. Is that was because. Okay, thank you. Thank you.
All right. Dorcas ti parọ́ oríṣiríṣi mọ́ ìyá ìbejì. Bí ìyá ìbejì bá wà ní position tí ò lè defend rẹ̀, ṣùgbọ́n ìyá ìbejì ti sọ̀rọ̀ lẹ̀, ó ti ṣe oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé bíi wáàsí tá a máa máa lò nígbà tó ti pa ipò padà nísìn. So nínú àwọn show tí Dorcas ṣe ní àná láti bà orúkọ ìyá ìbejì jẹ́, even in her death. Màá gbé show tí Dorcas ṣe, wọ́n ti bá mi cut ẹ̀. Àwọn èyí tó tún wá sọ sẹ́yìn, àgbé yẹn náà wà. Ṣẹ́rẹ́ni tó bá ń parọ́, á máa sá kìtìkàtà kìtìkàtà, á máa seek public validation, á máa sá kìtìkàtà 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 kìtìkàtà. Ṣùgbọ́n wọ́n tó bá jẹ́ pé funfun lọ́wọ́ ẹ̀. Okay, don't hold phone in your hand. Okay, it's on the table. I'm not holding. I'm not holding phone in my hand. Everything is on the table here. Ẹ ṣáà jẹ́ máa bá lọ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí. I'm connected to like many network tonight because èmi gan ò fẹ́ distraction. It is when you have, I'm connected to, so tí kan bá ṣe ń lọ, wọ́n máa máa switch ara wọn automatically. Yeah. So a máa gbé ara àwọn ọ̀rọ̀ tó sọ lánàá, a máa gbé wá. Ṣùgbọ́n tó bá ń wá ẹni tí ò ní ìbẹ̀rù Ọlọ́run, ẹni tí ò ní ìbẹ̀rù Ọlọ́run, Dorcas Adéyínká ni. Kò bẹ̀rù èèyàn tó ń rí, èèyàn tí Dorcas ń rí, kò bẹ̀rù ẹ̀. How much more Ọlọ́run tí ò mọ́kànlọ́ ẹ̀? Tó bá jẹ́ni tó ní ìpayà àbí tó ní bẹ̀rù èèyàn, somebody is lying cold in mortuary. Dorcas has that balls, the guts, the effrontery láti máa pa irọ́ pé ó jalè. Mo dẹ̀ gbọ́ nǹkan tán ló lọ jí. Wọn ò jí owó, wọn ò ka owó mọ́ ohun tí ìyá ìbejì jí o. Bí ìyá ìbejì ṣe fẹ́ràn owó tó, Dorcas ò ka owó mọ́ òun. Ó ní lọ ń jí ata gúngún, ó ń jí magí, ó ń jí iyọ̀. Kò burú, ẹ jẹ́ á gbé àwọn shows yẹn wá. I am going to be allowing a lot of people to call in today. Tonight, if you are willing to call on the show, please get ready. I am going to be allowing a lot of you to call in. Tẹ́ bá ti pè sórí live mi, ah, there is audio. Ah. Ẹ gbọ́, kò tún sí audio báyìí. There is audio now. I'm fine, Baba Ogbon. I'm fine. Good evening. Can you hear me? I can hear myself now. You people should. I can hear myself. Mo ń gbọ́. Ṣé ẹ̀ tún gbọ́ báyìí?
There is audio. Ah. Ẹ gbọ́, kò tún sí audio báyìí. There is audio now.
There is audio. Please go out and come back.
I'm fine, Baba Ogbon. I'm fine. Good evening.
Go out. If you are having audio issue, go out of the show and come back. Everything is okay, please. Eh? There is audio. I don't want distraction. If you are trying to call on my show, ó máa bà live broadcast mi yẹn jẹ́. Please, because I'm using The same for especially if you are trying to call through WhatsApp Messenger, sorry, through kí ni wọ́n ń pè. Ok, so ẹ jẹ́ ká gbé àwọn show tí Dorcas ṣe, ká wá gbé nǹkan tá a máa fi debunk ẹ̀ wá. Ó ṣe show gan rẹpẹtẹ lánàá. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ ilé. Ọlọ́run má ṣe wá ní òkútú ẹ, Ọlọ́run má ṣòkú wa lóko adìyẹ. Ara àwọn àdánwò tí Dorcas jẹ́ nínú ayé ìyá ìbejì nìyẹn. Wọ́n ní tírẹsì bá ń pàkúta, tírẹsì tó bá ń pa òkúta, ǹjẹ́ ó tọ́ sẹ́nu mọ́là? Kò tọ́ sẹ́nu Dorcas láti wá sọ pé ìyá ìbejì jalè. Kò tọ́ sí. Ẹ jẹ́ a bẹ̀rẹ̀ láti ibi ìbílẹ̀. Sorry.
Bí kò mú ata, kó mú rodo. Meanwhile, she has nìkan. Á dẹ̀ wọnú kitchen oní kitchen lọ. Mo ń bọ̀ ìjọ. Mo tún lè pe grandma kí n tún bi wọ́n léèrè. Á dẹ̀ wọnú kitchen oní kitchen lọ. Á dẹ̀ lọ máa mú ata wọn. Bí kò mú ata, kó mú rodo. Meanwhile, she has all her own stuff inside her own house. Bí kéèyàn máa fẹ́ wọ́, kéèyàn máa ṣe. Mo sọ pé no, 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 no. That means what is happening here is not happening to, it's not something that okay, pé maybe it's the husband that is doing it alone. You both must be doing it. Kò ṣe pọkọ nìkan ló ń ṣe. Because nígbà tá a ra brand new fan, brand new fan, ó dẹ̀ gbé, ó dẹ̀ lọ tà á. Mo wá sọ fún mo ní ó ti tó gẹ́. I called the brother. Wọ́n ń pè ní Sunday. Mo ní sir, nǹkan tí ìyàwó ṣe, òun náà lọ́kọ ń ṣe o. Eléyìí náà tún ti ta fan o. And as it is right now, I don't think anybody wants to continue with all this, ká kó fún ẹ, kó máa ṣe this, kó máa ṣe that. I don't think anybody, or kó máa lọ máa fẹ́ wọ́, kó máa wọnú ilé ilé, kó mú ilé, kó lọ nú ilé yẹn, kó lọ mú yẹn, kó lọ máa. Come and be going home. Come and be shaking it. Come and be going home. It is time to go home. Tó bá yẹ pé lọ́rọ̀ pé okay pé bóyá if not for pé all that fẹ́wọ́ fẹ́wọ́, mú this, mú that from people, there's a possibility that she might still be with us. Nígbà tí mo dẹ̀ pẹ́ nìyẹn, mo ní ẹ wá mú sister yín yìí o. Me, I can't deal with stuff like that. You go here, you take this, you go there, you take that, you go there, you take this from this person and all of that. I said, no, no, no. I said, we cannot do all of that. We don't do that under the foundation. It's not done. It means that you don't need help. Ẹ wá ṣe kí ni? We are going to take her. That Sunday person ni mo pè. We try calling the, it was the mother. How did we know the address? Do ṣé spirit làwọn láti mọ address wọn dọ́nà Ìbàdàn ni? Ìyá ẹ̀ gangan ló fún wa ládírẹ́sì. Tá a fi ṣe kíni, tá a fi mú ọmọ yẹn délé.
That's not true. I am going to replay this and I will be talking over it one after the other. Number one, Dorcas, you accused late Iya Ibeji of stealing pepper. And according to you, you said she has her own pepper. How does that even make sense to you? She went to another neighbor's house, abi, to a neighbor's house to go and steal pepper. And according to you, you claim she has pepper inside her own house. How does that make sense? She was not accused of stealing money from the neighbor. She was accused of, you said She stole pepper. And according to you, you said you supply them monthly foods. How much of the quantity of the monthly food are you giving to these people? A family of four, including the first two other children tí Bàbá Ìbejì ní. That's a family of six. What is the quantity of food you were giving to them when Ìyá Ìbejì was under your foundation? If Ìyá Ìbejì has pepper, she will not go to a neighbor to steal. She must have been hungry, and the only way out of it for her is probably to take from the neighbor. That is a sign of abandonment on your own side. That is a sign of her being hungry, starving on the side of Ìyá Ìbejì. Food. Kò sí báwọn èèyàn ṣe lè ná wọn wà callous tó. No matter how callous or wicked people can be, when people steal food, as in táwọn èèyàn bá lọ jalè tí wọ́n jí oúnjẹ, I mean food, people will show compassion on àwọn èèyàn tó bá lọ sínú ọjà lọ jí oúnjẹ, bóyá wọ́n jí cook rice, wọ́n máa ní compassion, wọ́n á wò wípé ebi ló máa pa onítọ̀hún, kéèyàn tó kò jí owó o, ó rówó ńlẹ̀ kò jí o. You said she will leave her own flat to go to another neighbor to go and steal pepper, and according to you, you claim she has the same pepper. She does not have it. I can categorically tell you that Ìyá Ìbejì does not have the pepper. She's someone who has self-dignity. When Jokotade brought her, no, I am even saying, Sister Elizabeth, I am even saying, worst case scenario, if at all what Dorcas said is true, that person must truly be hungry to have left her flat to go and steal pepper, the commonest of all. She did not go there to steal rice. She did not go there to steal garri. She did not go there to steal some of the commodity, the commonest of all the things, pepper, that she can buy for 20 naira. Grinded pepper, atagungun, that she can buy for 20 naira, tó máa dín ní 20 naira or 50 naira at most. So that is a blatant lie on you have heaped on Ìyá Ìbejì. I am going to play a video of Ìyá Ìbejì ní ìgbà tí Jókòtádé gbé wá, tí wọ́n fẹ́ wá fi gba owó ní orí social media. Ìyá Ìbejì does not have money, but she's somebody that has dignity. When Jokotade brought her in 2021, October, I'm sorry, December to be precise, of 2021, this is what Ìyá Ìbejì has to say. This is what she has to say when Jokotade brought her on Facebook in 2021 to come and beg money. She has dignity. Oh yeah.
Ẹ bá mi ború ìbejì ànáyà mi jẹ mi tí mo Mi ò lè ṣe wàhálà méjì. Tí bá lóyún, bá ń gbàdúrà pé Ọlọ́run. Mo fẹ́ fi àwọn docket tó wọlé yẹn hàn yín nígbà kí n tó end chat.
Ń bọ̀ o.
Can you let her get checked? Zoe Smith said, can you let her get checked out by doctor or nurse while she's with you? Okay, I will take her to hospital near me here.
I'm coming. Let me go straight to somebody Help me to cut it. So mo fẹ́ wo ibẹ̀ ni mo fẹ́ lọ direct.
Send my docket to you. Okay, let me check. Okay, ẹ jẹ́ kí n ṣí owó ẹ̀. Ẹ má worry, tí bá ti ṣí sí, then we will say how we spent it. Àwọn ọmọ yẹn gan, wọ́n ní oògùn ọ̀kà lórí. Wọ́n ní ìdògùn ọ̀kà.
Please share this show. I hope I've not forwarded the past where.
Ah, Sister Toyin Stick Taiwo, thank you.
This video you are listening to is from 2021.
Okay, you Ẹ òun náà ẹ sá but golden girl, yes, bẹ́ẹ̀ ni wọ́n ní agbo ọkà, wọ́n náà máa lọ alágbo ni màá ní kéèyàn kan wá bá mi mú wọn lọ sílé alágbo kọ́ bá mi wo to save money.
Ah, ń bọ̀, ó dàbò ti kọjá sẹ́yìn.
Ẹ wò ó. Àgbo fún lọ́wọ́ ẹ ogun. Ń bò ló fi sí? Inú ilé ló fi sí. Ẹ́ wá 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 wá. Inú ilé kẹ̀. Jésù. Ẹ wò ó, ẹ̀lò. Ìyá Bèjì, ìwọ ló bímọ sínú. Kí ló sọ́ọ̀sì? Ó ti gba ọmọ ìlọsọ hospital láti ọ̀tún ti gùn. Ẹ ló mò ń gbọ́. Ah. Ẹ ló mò ń gbọ́ yín. Mò ń gbọ́, mò ń gbọ́.
I'm coming o.
Ìyá Bèjì, ó ti tó. Ó ti tó, ó ti tó, ó ti tó. Má worry, má worry. Ó rẹ̀ bó gbogbo ilé ìmọ̀ràn lọ́mọdé ara ẹ̀. Nígbà tó lẹ́nu kò ṣó lọ́lọ́run. Ó ṣe wá bá mi. Tọ́lá náà tọrọ owó, ṣé gbogbo ayé ò tọrọ owó? Èmi kan tí mo wà ń bíbá ìmọ̀ ń béèrè àánú. Kí ló
Kí lẹ gbọ́ tí ìyá ìbejì sọ? Even in her condition in 2021, ₦1 ò bá ìyá ìbejì dúró, yàtọ̀ sówó tó fi wọ kẹ̀kẹ́ lọ ṣọ́ọ̀ṣì kí Jókòótádé tó hàn mọ́. Kí lẹ gbọ́ tó sọ? Ó nígbà tóun ò nẹ́nìkan, àwọn ń yí mọ́ kó má dàbí ẹni pé òun ń tọrọ owó. Ní ìgbà tí Jókòótádé gbé wá ní 2021, if Ìyá Ìbejì was a greedy fellow, ó ṣáà gbọ́ pé wọ́n àwọn èèyàn ti ń sọ ẹ̀ á ṣí owó ẹ̀, á gba owó ẹ̀, ó ṣáà ń gbọ́ ọ̀rọ̀ owó. She could have used that opportunity to say that wípé, ah, ó ti rọ̀ṣọ̀ mi níbí ni máa kú sí. She doesn't have money, but she has dignity. That is her crying ipe kó má. And that same person in Dorcas allege of thief.
Theft, stealing pepper. Màá tún ibi tí Dorcas ti sọ. Tí gbogbo yín ò bá sọ dáadáa, àtẹ̀yìn olórí burúkú tẹ̀ ń defend Dorcas, àwọn ọmọ yín á ṣàgbákò irú èèyàn bíi Dorcas. Ní ìgbà táwọn ọmọ yín bá nídìí oore àánú, wọn á pàdé oore ẹ̀dẹ bí èyí tí Dorcas ṣe fún ìyá ìbejì, tó jẹ́ pé nínú ibi tí ìyá ìbejì wà nínú yìnyín, Dorcas dẹ̀ ń pa irọ́ rìbìtìrìbìtì mọ́ nítorí pé kò mọ̀, ó ti mọ̀ pé kò lè wá debunk òun. Ó ní ó jalè àtagúngún lọ́dọ̀ níbọ̀. Nígbà tó gbé wá ní 2021, you can hear her. Ó ní òun àtọkọ òun ń yí mọ́ ipe kó má dàbí ẹni pé àwọn ń ṣe kí ni, àwọn ń ṣe bá ń bí ala, àwọn ń tọrọ owó. I am going to play that part again and I will play where Dorcas alleged her of stealing. You people should continue to indulge Dorcas. Tẹ́ ẹ bá da bẹ́ẹ̀ bá da dáadáa, Ọlọ́run á tún dá. Àwọn ọmọ yẹn á ṣàpàkò irú èèyàn bíi Dorcas Adéyínká. Mi ì rí irú Ọlọ́run rí. Oníyàá ìbejì ń jalè. Yet you could not come on Facebook to come and update the general public pé ó ń jalè ni o. Nígbà tó gloat wípé o separate òun àtọkọ, o ò sọ pé ìyá ìbejì ń ta nǹkan, ó ń gbé nǹkan tà. Dorcas ò sọ. I am going to play your voice from the show you did in September. Tó sọ pé o ti separate bàbá ìbejì àti ìyá ìbejì, o ò sọ ní sọ wípé ìyá ìbejì náà wà nínú o, she is also guilty of what you allege bàbá ìbejì. Ẹ jẹ́ n tún bí tí ìyá ìbejì ti sọ wípé.
Ó ti tó, ó ti tó. Má worry, má worry. Ó dẹ̀ bó gbogbo ilé ìmọ̀ra lọ́mọdé ara ẹ̀. Nígbà tó rí ẹrú kọ. Tọ́lá náà tọrọ owó ṣé nǹkan tí mo wà níbà mò ń béèrè àánú. Kí ló dé tó bá padà ẹni ó dá bímọ méjì? Ah! Ẹ wo gbogbo àwọn èèyàn tó wà bíbá yìí.
This is
Tọrọ owó jẹ́ kó fi bú ẹ kó tọrọ owó má para ẹ. Àwọn tó bá ní máa fún ẹ. Wọ́n máa fún ẹ. Ó fọmọ iná tó bá para ẹ ní. Ọlọ́run tún wá fún ẹ ní ìbejì, wọ àwọn ọmọ ẹ, wọ àwọn ọmọ tọ́lọ̀ ń fún ẹ, wọ àwọn ọmọ tọ́lọ̀ ń fún ẹ. Mo dẹ̀ bí àwọn ọmọ ìfún. Mi ò mọ̀ pé yàn bí.
Dorcas padà wá, ó sọ pé ìyá ìbejì jalè nínú fídíò tó ṣe lánàá. Ẹ gbọ́ ibi tí Dorcas ti allege ìyá ìbejì ní olè.
Kò ń ṣe pé ó lọ ń ta fáànù nìkan, á dẹ̀ wọnú kitchen oní kitchen lọ. Mo ń bọ̀ ìjọ. Mo tún lè pe grandma kí n tún bí wọ́n léèrè. Á dẹ̀ wọnú kitchen oní kitchen lọ, á dẹ̀ lọ máa mú ata wọn, bí kò mú ata, kó mú rodo. Meanwhile, she has all her own stuff inside her own house. Bí kéèyàn máa fẹ́ wọ́, kéèyàn máa ṣe. Mo sọ pé no, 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 no. That means what is happening here is not happening to, it's not something that ipò pé maybe it's the husband that is doing it alone. You both must be doing it. Kò ṣe pọkọ nìkan ló ń ṣe. Because nígbà tá a ra brand new fan, brand new fan, ó dẹ̀ gbé, ó dẹ̀ lọ tà á. Mo wá sọ fún mo ní ó ti tó gẹ́.
I called the brother. Wọ́n ń pè ní Sunday. Mo ní, "Sir, nǹkan tí ìyàwó ṣe, òun náà lọ́kọ ń ṣe o."
Okay, this was from
Ilé náà tún ti ta fáànù.
This was from
And as it is right now, I don't think anybody wants to continue.
Okay, this was from Dorcas's show of yesterday. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Dorcas sọ ní ìgbà tí ó sọ pé òun ti separate ìyá ìbejì àti bàbá ìbejì. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ ńgbà yẹn, tó sọ ń pa ìyá ìbejì. And I will leave it to the general public to do the mathematics. Did Ìyá Ìbejì truly steal or stole from the neighbor? Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ nígbà tó wá gloat wípé ní last year lélẹ̀. This one is a show she had maybe in October thereabout of last year, nígbà tó wá gloat pé òun ti separate bàbá ìbejì àti ìyá ìbejì. Ó dẹ̀ ṣe kí ni, ó gloat about it, ó ní wọn ò lè pàdé mọ́. Ẹ wá jẹ́ ká béèrè lọ́wọ́ Dorcas yí pé ìgbà wo nìyá ìbejì bẹ̀rẹ̀ sí ní jalè títí ẹ̀ under your foundation? Ẹ jẹ́ ká gbọ́ lè.
Belong to Ìyá Ìbejì. And my main focus was the twin àti Ìyá Ìbejì.
No. No, no.
Kí ló kàn mí pẹ̀lú bàbá Ìbejì?
No.
Kò bá àṣọkú lọ, kò kàn mí.
No. N tí mo kọ́kọ́ fẹ́ play kọ́ lélẹ̀. N tí mo kọ́kọ́ fẹ́ play ní eléyìí. Dorcas alleged Ìyá Ìbejì of stealing, of theft yesterday. And since Ìyá Ìbejì passed away, Dorcas has been heaping one lie or the other on Ìyá Ìbejì because she's in a place where she cannot defend herself. But last year, in 2023, when Dorcas Adeyinka severed the relationship between Ìyá Ìbejì and Baba Ìbejì, this is what she has got to say about Ìyá Ìbejì. So at what point did Ìyá Ìbejì started stealing? After giving her acknowledging her that Ìyá Ìbejì is her only focus, that she has severed the relationship between Ìyá Ìbejì and Baba Ìbejì and they can never meet again. But her only focus is to look after Ìyá Ìbejì. So at what point in that October that Dorcas had this show, Ìyá Ìbejì started stealing? And that was the reason why she claimed she returned Ìyá Ìbejì back to her mother. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Mo ti separate wọn o. Bẹ́ẹ̀ ni bó dẹ̀ ṣe máa wà forever nìyẹn, separation yẹn ni. Lẹ́ni. So anything tó bá wù yín, ó ní kẹ́ ẹ fi bàbá àbèjì ṣe, kò kàn mí. Mo ti separate wọn. Mo ti separate wọn. Ibi tí bàbá àbèjì wà, mi ò mọ̀, and I'm not interested.
Ṣé ẹ gbọ́ àbẹ̀dà wọn? Oh, kí ló ṣẹlẹ̀ báyìí?
I have separate, mo ti yà wọ́n, mo ti separate wọn báyìí. Like this, mo ti separate, mo ti tún wọn ká. Ṣe analysis lórí ẹ̀mí ò rán ìjà ẹ̀. Nǹkan wọ́n wàá ṣí ọmọ.
Ẹ jẹ́ n túbẹ̀ yẹn play. In the middle of this, she accused Baba Ibeji of selling some of the foodstuff tó ń kó wálé, àwọn ẹja gbígbẹ, àwọn panla, but that was not necessary, so I cut that part off. Èyí tó matter sí mi. Thank you, Mommy Fakeye, for the star. God bless you, ma. Èyí tó matter, tó wà important ni mo cut as of last year, but I'm still gonna look for the show on her page níbi tó ti sọ wípé bàbá ìbejì ó ń jí ata tà, ó ń jí epo tà, ó ń jí gbákan tà. Okay, in the same show, let me show you. This is the show. This is the show.
Show yẹn ni ṣe é ti rí show yẹn tó ń sọ wípé bàbá ìbejì òun ti separate wọn.
So anything tó bá wù yín, ó ní kẹ́ ẹ fi bàbá àbèjì ṣe, kò kàn mí. Mo ti separate wọn, mo ti separate wọn. Ibi tí bàbá àbèjì wà, mi ò mọ̀, and I'm not interested. I have separate, mo ti yà wọ́n, mo ti separate wọn báyìí like this. Mo ti separate, mo ti tú wọn ká. Ṣe analysis lórí ẹ̀mí ò rán ìyá ẹ̀ nǹkan wọ́n wàá ṣe ọmọ.
Ok, ẹ ráṣọ tó wọ̀ ń bẹ̀ ibi bíbáyìí, ó ní bàbá ìbejì ń ta ẹja gbígbẹ, ó ń ta panla. The same show she had sometimes in.
Wallahi ta'ala, I have no mercy for the guy from here today. The woman is my belong to Iya Ibeji. And my main focus was the twins. Àti Ìyá Ìbejì, kí ló kàn mí pẹ̀lú bàbá Ìbejì? Kò bá àṣọ kú lọ, kò kàn mí, mi ò rán. Wallahi ta'ala, I have no mercy for the guy from here today. The woman is my main priority. She's the person and the twins. Àbí kí ni mo ń pariwo látọjọ́ yìí? Ìbejì, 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 ìbejì. Àwọn méjì yẹn, àti ìbejì o, àti ìyá ìbejì o. Those were my main concern. Kọ́ńtù bàbá mi, kí ló kàn mí àti bàbá ìbejì? Wọn bá kí ló kàn mí? Wọn bá ṣe síbi tó bá wùn kán jọ bára wọn lọ síbi tó bá bára wọn lọ, kó kàn mí. Tẹ́ ẹ bá rí báàgì tó máa fi ń ru àwọn ẹja, you know that ẹja that Sister Vicky tán send wá láti Nàìjíríà, báàgì tó máa fi ń ru àwọn ẹja lọ. Á dẹ̀ lọ tà, aṣọ lọ ń tà, aṣọ lọ ń tà, á dẹ̀ lọ máa tà, á dẹ̀ lọ máa tà. Very selfish.
You can hear her accusing Baba Ibeji of stealing, theft, alleged and accused Baba Ibeji of theft. She said her only focus is Iya Ibeji. This show was in September. At what point did Iya Ibeji started stealing? After Dorcas came on Facebook to gloat and said that Iya Ibeji is enjoying under her foundation in October of 2023. This show she had is also in October. I will look for the date. September or October ló ṣe show yìí tó ní bàbá ìbejì ń jalè. But in the video, ìyá ìbejì ò tí ì máa jalè ńgbà yẹn according to this video, because tó bá jẹ́ pé àwọn méjèèjì ni wọ́n jọ ń jalè, Dorcas á sọ ń bẹ̀ wípé àtọkọ àti ìyàwó ni wọ́n ń jalè. Ó ní bàbá ìbejì kò síbi tó kò sí nǹkan kan tó kan òun, wípé gbogbo ẹja gbígbẹ ńláńláńláńláńláńlá ni bàbá ìbejì lọ ń gbé ta, but her only focus and priority is ìyá ìbejì. That was in September of 2023. 11th of October 2023, Dorcas posted on her empowerment page that Iya Ibeji is enjoying under her own foundation. 10 days after, Dorcas says she has returned Iya Ibeji back to her mother. At what point ni Ìyá Ìbejì ṣe gbogbo nǹkan tí Dorcas sọ ní àná tó ní lọ ń jí ata gúngún lọ́dọ̀ neighbor? Ẹ bá wa bèrè lọ́wọ́ Dorcas, ẹ̀yin ọmọ Nàìjíríà rere. Ìgbà wo ni Ìyá Ìbejì ó ti wà nípò tọ́, àwa wà nípò ìkà? Ìgbà wo ni Ìyá Ìbejì bẹ̀rẹ̀ sí ní jalè tí Dorcas sọ? Because as at October, ó ní òun ti dá wọn padà. Ìgbà wo ni Ìyá Ìbejì bẹ̀rẹ̀ sí ní jalè lẹ́yìn ìgbà tó separate òun àtọkọ ẹ̀ ní sometimes in September, tó ní bàbá ìbejì ń ta ẹja gbígbẹ, but ìyá ìbejì àtàwọn ọmọ ní focus tòun, right? So ìgbà wo wá ní ìyá ìbejì bẹ̀rẹ̀ sí ní jalè between September of sending bàbá ìbejì away and returning ìyá ìbejì back to her mother sometimes October 20 something? Ìgbà wo? You see, let me tell you, The walls are closing up on you. And I'm very sure that you yourself, you know. There is no way out of this thing than to tell the Nigerian police and the whole world what happened to Iya Ibeji under your foundation. All the things you have used to allege her, accuse her, defame her character even in death, they are not holding water. They are not adding up. As a matter of fact, they are baseless. Your lies are not connecting. There are too many loopholes. This is your voice. Nobody is making up any story to come and say, nígbà kan, or to go and bring somebody to come and validate whatever I am saying here. It is your voice against you. Nígbà tó ní bàbá ìbejì lọ ń ta panla, ń ta ẹja gbígbẹ ní September. Ìyá Ìbejì was your only focus. And in October 11, 2023, you claim she was enjoying under your foundation. 10 days after, you said you took her. How many times did she steal before you returned her to her mother? We are asking you this next question. Olè mélòó ló jà between September tó fi wá wò wípé you cannot tolerate her again, you have to return her to her mother 10 days after you claim she was enjoying under your foundation? Make it make sense there. Ọgbọ́n ó máa ń pa ọlọ́gbọ́n. Ọgbọ́n ẹ kò tó ẹyọ kan, ó tún ń pín sí wẹ́lẹ́wẹ́lẹ́. Let people continue to indulge you, jẹ́ kí wọ́n máa parọ́ fún ẹ. Ṣùgbọ́n ẹni tó bá ní pé o ṣe dáadáa, kọ́lọ́n kó jẹ́ kírú ẹ̀ kó ṣe àwọn ọmọ wọn. Kọ́lọ́n kó kọ irú nǹkan tó ṣe fún ìyá ìbejì Dorcas, kó kọ́ lu ọmọ aya ẹbí wọn. Then we can know that you have done truly well to this family. If there is anybody that is should be accusing Iya Ibeji of stealing, theft, or anything, kò yẹ kó jáde látẹnu ẹ̀. Because you have not even answered to the question that the Nigerian police is asking you. Come and tell us what happened to this lady under your foundation. Keep tagging the Nigerian police to this live chat. Keep tagging the Nigerian police. They need to listen to this. Ibi àìlójútì, ibi àìní decorum, ibi àìní ọpọlọ ẹ ló jẹ́ kó o máa hammer on the dead that the person that passed away under your foundation stole or she's whatever. Nígbà tó wà lójú ayé, you never came online to come and say this, that it's because both husband and wife are what? Are stealing or they are selling whatever. You never accused them. The only person you accused is Baba Ibeji. How suddenly did Folusho join the wagon of people that were stealing? Fi ìbẹ̀rù Ọlọ́run sí, Dorcas. Keep tagging the Nigerian police. They need to hear this. This is your voice. Ìgbà wo ni ìyá ìbejì bẹ̀rẹ̀ sí ní jalè? Was it after you sent the husband packing? Ìbéèrè ò fàjà, Dorcas. Ṣé lẹ́yìn ìgbà tó o lé ọkọ lọ níyàwó bẹ̀rẹ̀ sí ní jalè títí ẹ̀? Àbí lẹ́yìn ìgbà tó sọ wípé ìyá ìbejì is enjoying under your foundation, ṣé lẹ́yìn ìgbà yẹn ló bẹ̀rẹ̀ sí ní jalè ni? So how many months, how many weeks did you tolerate her for kó o tó wá lọ já padà fún ìyá ẹ̀ lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run?
Ní alẹ́, 10 days after you claim she was enjoying under your foundation. Wàá bá ẹrù ẹ níbodè, olè ò ní gbé Dorcas. Bó o ṣe ń di ẹrù yìí, tó o ṣe ń dì, Dorcas, wàá gbé nǹkan ẹ̀. You will carry your load by yourself. Carry your evidence to the Nigeria Police, let them evaluate it. Ẹ jẹ́ á tún gbọ́ the next one. Eléyìí, a ti gbọ́ eléyìí tán. Yẹn wo how many minutes ní ta play tán sí. Àti gbélé, ẹ jẹ́ á gbélé.
But if my, I don't, it doesn't matter whether you are with your, whether somebody is with step or not with step. If your daughter comes to your house, the first person made the same complaint. I'm talking about Sister Jokotade, that the mother had said that before. On this beautiful day, tọ́mọ ẹ tó wá sílé ẹ, tó they accept your daughter, and that lady stayed with you for bóyá ni kò ní pé one month by calculation, bóyá ni kò ní ṣe kíni, bóyá ni kò ní pé one month before you now said the September. Ìyá àbèjì fúnra rẹ̀ ló pè lọ́jọ́ yẹn tó ní "Hello, mommy."
Ah, no, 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 ibi tí mo fẹ́ gbọ́ kọ́ ni ń bọ̀.
I'm sorry, but if my, I don't, it doesn't matter whether you are with your, whether somebody is with step or not with step. If your daughter comes to your house, the first person made the same complaint. I'm talking about Sister Jokotade, that the mother had said that before. On this beautiful day, tọ́mọ ẹ tó wá sílé ẹ, tó they accept your daughter, and that lady stayed with you for bóyá ni kò ní pé one month by calculation, bóyá ni kò ní ṣe kíni, bóyá ni kò ní pé one month before you now said this is your own husband's house, she cannot stay in your husband's house, and then she now return back to her husband. Ó wá return back to her husband. All these things kò sí, kò ń ṣe nǹkan tó jẹ́ òkùnkùn sí gbogbo àwọn ọmọ aráyé pátápátá.
Ó jókòó kò sí wa. Ẹ̀yìn ìgbà tí ìyá àbèjì kú, Dorcas, ni mo tó mọ̀ wípé o ti lọ jálẹ̀ fún ìyá ẹ̀. I'm going to play that to you. Nígbà tó sọ yìí pé those people were no longer in your care. Ẹ̀yìn ìgbà tí ìyá àbèjì kú, there was never a time at any point in time when she was alive that you ever came on Facebook to claim that or to say that you have returned. Ẹ má pè é. Ah. Ah. Èwo lélẹ̀ tí mò ń play yìí? I will play it, no problem. I will play it, don't worry. I'm taking my time. Ọkọ mi à ń ṣe lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ọkọ mi. À ń ṣe lẹ́yọ kọ̀ọ̀kan ni. Dorcas ní pé kò sí èyí tó ṣókùnkùn sọmọ aráyé ń bẹ̀. Mo ṣọ́ọ̀pá àwọn sọ̀ǹgbẹ́tọ̀ ẹ̀, àwọn defender ẹ̀, àwọn ṣẹ̀mọ̀, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn tọ́jọ́ share godmother at some point. Mo ṣọ́ọ̀pá àwọn ogun ò gbọ́ pé ó ti lọ já ìyá àbèjì padà fún ìyá ẹ̀ lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, àfìgbà tí ìyá àbèjì jáde láyé. So ó ṣókùnkùn sí 99.99999 of every person on Facebook that you have gone to dump Ìyá Ìbejì back to her family when she was ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. In this video, you said one or two persons have complained that pé màmá ò gbà. I mentioned this in my live chat ní àárọ̀ yìí. Nobody, no organization, nobody would Charge Ìyá Ìbejì's mother for negligence or for neglecting her daughter, because the same daughter is what? Is a family woman. Ó ti bí kínní, ó ti bí kejì, ó ti bí kẹta, ó ti bí kẹrin, ẹlẹ́karùn-ún níyà ìbejì ń tọ́ lọ́wọ́. So if the mother decide not to accommodate her, nobody, no social services, because the person in question is not a minor. Worse still, the woman can even barely feed her own mouth. The woman can barely feed her own mouth. Talk more of feeding three additional people, which is ìbejì àti ìyá ìbejì, join with àwọn ọmọ tí ìyá yẹn bí fún new husband ẹ̀. She is not in a capacity to receive additional burden. Take it to anybody. Nobody will accuse her of negligence or abandonment. Take it to anywhere. Because the child, the person in question, is not a minor. But you, Dorcas, you can be charged for negligence, you can be charged for abandonment because you claim to be an NGO, where your priority should be humanity first. Ó gba ìyá ìbejì lọ́wọ́ ìyá ẹ̀. If she refused to collect ìyá ìbejì back from you, she is justified not to, because ọwọ́ ẹ̀ kọ́ ló ti gbà. Ibi tó ti máa mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ ó ń takora wọn. Ó ní one or two person ó complain about her. And in the same video you claim that ìyá ìbejì ò spend rárá, ó lo one month lọ́dọ̀ ìyá ẹ̀. Can you give us the evidence that she spent one month with her mother? And at the point tó gbé lọ bá ìyá ẹ̀, kí ló sọ pé ẹ̀ṣẹ̀ ẹ̀ jẹ́ nígbà tó wá já padà fún Dorcas? Nígbà tó o máa dá ìyá ìbejì padà lọ bá ìyá ẹ̀ ní alẹ́, kí ló sọ fún ìyá ẹ̀ pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ẹ́ rèé tó fi wá dá padà? What did you tell the mother? Did you tell them she stole? That is why you are returning her back? Hmm? Kí ló sọ fún ìyá ẹ̀? Hmm? Kí ló sọ fún ìyá ìbejì? Ṣó sọ fún wípé ó ń jalè lọ́dọ̀ London Foundation ẹ̀ ló ṣe wá dá padà? Àbò sọ fún ìyá ẹ̀ wípé ara ẹ̀ ò yá ló ṣe dá padà? Kí ló sọ fún ìyá ẹ̀ kó tó lọ dá padà? Ń gbọ́.
You are with your, whether somebody is with step or not with step, if your daughter comes to your house, the first person made the same complaint. I'm talking about Sister Jokotade, that the mother had said that before. On this beautiful day, tọ́mọ ẹ tó wá sílé ẹ, tó they accept your daughter, and that lady stayed with you for bóyá ni kò ní pé one month by calculation, bóyá ni kò ní ṣe kíni, bóyá ni kò ní pé one month before you now said there, this is your own husband's house, she cannot stay in your husband's house, and then she now return back to her husband. Ó wá return back to her husband. All these things kò sí, kò ń ṣe nǹkan tó jẹ́ òkùnkùn sí gbogbo àwọn ọmọ aráyé pátápátá. Nígbà tọ́rọ̀ yín bá débi tó yẹ kó dé, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bọ́ sínú box, tán bẹ̀rẹ̀ sí ní tú àṣírí yín pé irọ́ mà ni.
For me, nǹkan tá a tún gbọ́, wọ́n ní ìyá ẹ̀ fẹ́ gbowó ẹ̀. I think because we gave her ₦10,000, ìyá ẹ̀ fẹ́ gbowó ẹ̀ lọ́wọ́ dẹ̀ lóun ò lè kó òun lẹ̀, ìyá ẹ̀ dẹ̀ ní ó bọ́ta. Nǹkan kan tó dẹ̀ wà nípa ọ̀rọ̀ ẹ̀dẹ̀ lélẹ̀, ó like okóbì, wàá máa gbọ́ òun fẹ́ lọ.
Dorcas ní ìyá ẹ̀, ìyẹn ìyá ìyá ìbejì, ó fẹ́ gba 10,000 owó repatriation fee tí Dorcas kó fún ìyá ìbejì nígbà tó fẹ́ já padà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run fún ìyá ẹ̀. Ṣé after one month ìyá ìbejì ṣì ní 10,000 yẹn whole whole? Because you said she stayed with her mother for one month. Ó wá níbẹ̀ ṣe gbọ́ pàápàá, ìgbà tí ìyá ẹ̀ tó fẹ́ gba 10,000 tẹ́yìn fi san owó repatriation fee tẹ́ fi lọ já padà fún ìyá ẹ̀ ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, ṣé after one month yẹn 10,000 yẹn ṣì wà lódindin lọ́wọ́ ìyá ìbejì ni lówó yẹn ṣe dájàlẹ̀ after one month of staying with her mother? Dorcas, make it make sense. Ìyá yẹn ò gba 10,000 lọ́wọ́ ìyá ìbejì immediately tẹ́ ẹ lọ já sílẹ̀ lókù. Kò gbà ní ọwọ́ ẹ̀ níjọ́ kejì nígbà tẹ́ lọ já lókù. Kò gbà níjọ́ kẹta nígbà tẹ́ lọ já lókù fún ìyá ẹ̀. Ní ìgbà tó ti pé one month after, 10,000 tó o kó fún tẹ́ ẹ fi repatriate ẹ̀ padà lọ bá ìyá ẹ̀ ni ó wá dáhùn ìjálẹ̀ after one month. According to you, this is your voice. Ó ní bẹ́ẹ̀ ṣe gbọ́, ìwọ́dẹ̀ ló sọ yí pé ìyá ìbejì lo oṣù kan lọ́dọ̀ ìyá ẹ̀. Ó wá ní bẹ́ẹ̀ ṣe gbọ́ gan pàápàá, 10,000 ló díjà lẹ̀. Ìgbà tí ìyẹn náà ò lè kó 10,000 lẹ̀ níyà ẹ̀ lè jáde after one month. Ṣé 10,000 tó kó fún un nígbà tẹ́ lọ jálẹ̀ lálẹ́, ìyá ìbejì ò ní needs, kò ní nǹkan kan tó fẹ́ rà nínú 10,000 ṣe ló ń tọ́jú owó yẹn for a whole month kó tó wá dájà lẹ̀ láàrin òun àti ìyá ẹ̀? Tí ìkà bá rojọ́, ìkà kọ́ ló máa dá. Tí ìkà bá rojọ́, ìkà kọ́ ló máa dá. Dorcas. We are intelligent minds here, intelligent people here. We will never be manipulated by your lies, because your lies are not even adding up. Odindi one month ní ìyá tó jẹ́ pé òun gan ò lè feed ara ẹ̀, ṣé ìyá ìbejì ò wá ná nínú owó? Ṣé ìyá ẹ̀ ló feed ẹ̀ for a whole one month? 10,000 ẹlẹ́fun lẹ́ fi fún ní owó repatriation fee láti lọ gbé lọ́dọ̀ ìyá ẹ̀, and after that one month, ìyá ẹ̀ wá lè dànù wípé kò kó 10,000 tẹ́ ẹ kó fún, kò kó lẹ̀. Wàá ṣe àlàyé ṣorí lèyí tó ṣe ń ṣe yìí, òféèrè ni. Tọ́wọ́ òfin bá mú ẹ, wàá súfìá gan-an, wàá ṣàlàyé ẹnu àbò, because you be meeting with professionals and intelligent minds. Ṣèbí ìtawà ṣe yàwá kàn ń jánu lórí social media. By the time the law caught up with you, wàá ṣe àlàyé ẹnu àbò.
Dóko, òun fẹ́ lọ dóko. Bóyá ọmọ ọlọ́mọ ti sọ pé òun fẹ́ lọ dóko ní ẹ̀ bá ní gbòkè ó yá kó.
I am going to be playing a video for you. Dorcas ń.